I'm sure by the time we're done with President Bola Tinubu's 8 years in office, Nigeria will never be the same again in terms of positivity. Then we talk about restructuring. President Tinubu is already doing that. Look at local governments are going to be getting their allocations. More money is going to states. A lot of things are happening under his leadership. So Ikorodu, we are here to say, carry on, Mr. President, come 2027. Inshallah, Mr. President will be our president till the year 2031. Thank you very much. Àdúrà wa dẹ̀ gbà o, but gbogbo wa níṣẹ́ láti ṣe, ká jáde, ká ṣiṣẹ́ yẹn, káwọn èèyàn wá dìbò. Thank you very much. And once more, on your mandate we shall stand.
On your mandate we shall stand. On your mandate, Bola, on your mandate, Bola, on your mandate we shall stand. On your mandate we shall stand.
We shall stand.
On your mandate we shall stand. On your mandate, Bola, on your mandate, On your mandate we shall stand.
Àkànbí.
Thank you very much. Let me end by paying my compliments to our leaders, Baba Ogunleye, Baba Bashorun, Pa Oloye Solebo, our chairman, APC chairman, Honorable Ojelabi, our distinguished Senator Abiru, a gentleman to the core. Well done for the great job you're doing at the Senate. Of course, our brother, Jimmy Benson, amazing job you're also doing. I pay my respect to all of you, and by the grace of God, we'll all be here to celebrate Asiwaju Bola Ahmed Tinubu's victory at the next elections. Ẹ ṣé gan ni o.
Thank you very much, the Chairman, Diaspora Commission, Honorable Abike Dabiri Erewa. I want to once again appreciate all of us from Ikorodu, Igbogbo, Ijede, Imota, Isiwu, Ipakodo, Ijede from making it down to celebrate Mr. President on behalf of Ikorodu today. What we are doing here today, as I've said, is to show a sign of appreciation and to let the world know that Ikorodu stands for a man. Ikorodu stands for development. Ikorodu stands for better Nigeria. Ikorodu stands for what people think would not be possible in Nigeria. Ikorodu stands for better security. Ikorodu stands for geopolitical development by the creation of the Western and all other zones for development. I want to call to the microphone my leader, the James Bond of Ikorodu, the Jagaban of Ikorodu, the chairman, House Committee on Defense, a third-term general, is a civilian general. He's the only general in Federal Republic, of, and the only civilian in Federal Republic of Nigeria that can be referred to as a civilian general. Somebody who has made Ikorodu Division proud. Somebody who has done what Ikorodu never believed can be done within 12 years. I want to call to the microphone a son of the soil, the Otun of Ikorodu Division. I want to call to the microphone a man of honor and integrity. Àwọn èèyàn kan máa ń sọ nǹkan kan, wọ́n máa ń ní ògo tó ń taná ògo, ògo tó ń taná ògo. I want to call my leader, Honorable Babajimi Adegoke Benson, to the microphone.
Ni wọ́n fi jọ́mọ ológo Jimmy Benson. Ọlọ́run ó ṣe é. Irú ọmọ tó fún wa o ní Ìkòròdú. Ó fún wa lọ́mọ alálùbáríkà.
Látọ̀rí àwọn lídà tán ti jayé síwájú. Prince Abiodun ọmọ tó kún lẹ́yẹ àgbà ló tòrò lọ. A kú oríire irú àwọn ọmọ tẹ́ ẹ fún wa. Sẹ́nitọ́ Ògúnlẹ̀wẹ̀ bàbá wa o, ẹ̀yin àgbà tó tòrò lọ. Àwọn ọmọ tẹ́ ẹ fún wa lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n ń ṣe dáadáa. Abiru sínẹ́tọ̀ Àbíkẹ́ Dábìrì Ẹ̀rẹ́wà Ọ̀nàrẹ́bù Babájìmí ọmọ Bẹ́ńsì àti Bísọ́lá ìyẹn ọmọ Káúlì àṣìgbà àgbà òye gbogbo àwọn ọ̀dọ́ ìlú tẹ́ ẹ fún wa ní Ìkòròdú division àdúpẹ́ ọlọ́wọ́n ọba. Jìmí ìwọ fi jọ́mọ ológo ìbẹ́
Jimmy Benson mi.
bíbí rẹ̀ ò dẹ̀ ṣe fowó rà.
Jimmy Benson mi.
Orúkọ Jìmí pọ̀ bó ṣe ń jẹ́ wọn ológo ló ń jẹ́ Julius Berger Kòròdú. Ọmọ tó ń ṣe dáadáa ó tó ń ṣe dáadáa. Àwọn ń bẹ̀ ọlọ́run ọba. Ọba máa fi Jìmí pa wálé kún. Jìmí Benson mi.
Jimmy Benson mi.
Òun kan náà transformer tó ń tàn ọ̀nà.
Transformer tó ń tọ̀nà.
Julius Berger ni.
Julius Berger ni.
Gbogbo Ìkòròdú division.
Julius Berger ni.
Gbogbo ọ̀rọ̀ sí ọ̀rọ̀, gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ sí ọ̀rọ̀, gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀. Ẹ̀rí ṣàwọ̀ wá APC ẹgbẹ́ wa.
Gbogbo ọ̀rọ̀ sí wọ́rọ̀, gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ sí wọ́rọ̀, gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀.
Ẹ̀rí ṣàwọ̀ wá APC. Àtàbírù àti Jimmy Benson àtàwọn assembly méjèèjì àti gbogbo chairman division mẹ́fẹ̀ẹ̀fà tó dúró fún Ìkòròdú division. Gbogbo ọ̀rọ̀ sí ọ̀rọ̀, gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ sí kọ̀rọ̀, gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀. Ẹni ṣe ẹgbẹ́ wa APC ẹgbẹ́ wa.
Gbogbo ọ̀rọ̀ sí wọ́rọ̀, gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ sí wọ́rọ̀, gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀. Ẹni sẹ́ ẹgbẹ́ wa, APC lẹ́gbẹ́ wa.
Jimmy Benson mi. Ẹ̀kọ́ ọmọ ológo. Ẹ̀kọ́ ọmọ ológo Jimmy Benson.
Ẹ̀sìn mi.
APC! APC! One more time, APC. I'd like to say a big thank you to the very good people of Ikorodu Federal Constituency. I'd like to say thank you to my leaders, former Deputy Governor of Lagos State, Prince Biodun Ogunleye. I'd like to say thank you to Asiwaju Olorunfunmi Bashorun. I'd like to say thank you to Senator, former minister, former gubernatorial candidate Seye Ogunlewe. I'd like to say thank you to all the leaders present here. I'd like to say thank you to Kwam One, who has registered as an APC member of Ikorodu Federal Constituency. I'd like us to also listen. Kwam One, Please help us play that song for Asiwaju Ọmọ Olódò Dẹ for Asiwaju.
Yes, sir.
Àkànbí Ọmọ Olódò Dẹ.
Àyìndé Ọmọgbọ́lá gẹ́gẹ́ bó ṣe wí, Honorable Benson, ká kọ́kọ́ fi sínú àdúrà. Àfi ilé lọ́wọ́. Ìrìn àjò aṣíwájú lẹ́lẹ́kejì. Àfi ilé lọ́wọ́. Ìrìn àjò aṣíwájú lẹ́lẹ́kejì. Àfi ilé lọ́wọ́. Àkànbí kó má máa wó kó má ṣàárẹ̀. Níṣojú ọ̀tá tó ṣe bí kò lè ṣe. Àkànbí lẹ́lẹ́kejì. Ẹ̀yin tẹ́ ẹ bá gbóhùn sókè, ọmọ yín náà àyà dáadáa.
Thank you.
Ìwọ tó bá pariwo sókè, ọmọ yín náà àyà dáadáa nílùú Ìkòròdú yìí àbí níbikíbi tẹ́ ẹ bá wà gbóhùn sókè.
Ìkòròdú Ọ̀gá.
Mo rò pé jẹun sókè, wọ́n ń gbọ́ nílé, wọ́n ń gbọ́ lábùjá, ẹ jẹ́ pariwo lẹ́ẹ̀kan sí. Kó máa gbọ́ lábùjá, kó máa gbọ́ nù fílà, ìrìn àjò aṣíwájú lẹ́lẹ́kejì.
Ìkòròdú Ọ̀gá. I want to congratulate everybody. Ikorodu, in the last registration exercise, came first. First la gbé. Ìkòròdú Ọ̀gá. Àna Àlímọ̀ṣọ́, politics la wá ṣe ń bílé ni. Àna Àlímọ̀ṣọ́, àna Mushin, àna Kòsọ̀fẹ́, àna Ṣómólú, àna gbogbo ẹ̀, àna Agége, àna Ìkẹjà, àna Ẹ̀pẹ́, àna Ìbẹ̀lẹ̀jú Lẹ́kí. So nísìnyí, a ní a máa jẹ́ Ìkòròdú mọ̀ṣọ́. Ìkòròdú kíni? Ìkòròdú kíni? So today,
Àfẹ́ni orí ẹ̀ bá dàrú o, ni ó fi Ìkòròdú ṣeré.
yóò fi
Ọmọ ọ̀gá ni wọ́n. Ẹni orí ẹ̀ bá dàrú ni ó fi Ìkòròdú ṣeré. Ọmọ ọ̀gá ni wọ́n.
party chairman, wọ́n jókòó sẹ́gbẹ̀ẹ́ mi níbẹ̀ yẹn lẹ́ẹ̀kan. Wọ́n ní àwọn náà máa transfer voters kíní wọn sí Ìkòròdú. Party chairman, you are welcome o. Ẹ bá mi welcome wọn o. Ẹ bá mi welcome party chairman o.
Ọ̀jẹ̀lábí olórí ìwà yẹ, olórí ìwà jọ̀wọ́ o. Ìwọ làwa gbójúlé ní Lagos, ìwọ làwa fẹ̀yìntì. Múlẹ̀ o, kò gbọ́dọ̀ bàjẹ́ o. Cornelius Agbègbè lọ́ọ̀ọ́bà yẹ. Káàbọ̀ sílé o, káàbọ̀ sílé o.
Káàbọ̀.
Gbogbo Ìkòròdú àkí ẹ.
Káàbọ̀ sílé o.
Ìlú Ìkòròdú àkí ẹ.
Káàbọ̀ sílé o.
Olórí ẹgbẹ́ wa o.
Káàbọ̀ sílé o.
Ọ̀jẹ̀lábí party chairman
Káàbọ̀ sílé o.
ní Lagos State.
Káàbọ̀.
Gbogbo Ìkòròdú àkí ẹ, Ọ̀jẹ̀lábí.
Káàbọ̀.
Gbogbo Ìkòròdú àkí ẹ o.
Káàbọ̀.
Tọ́ba ti joyè, gbogbo Ìkòròdú àkí ẹ, Ọ̀jẹ̀lábí.
Kwam One, Ìkòròdú ní party chairman. Ìkòròdú tún ní party secretary. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? So let's go to the business of today. Ọbáfẹ́mi Awólọ́wọ̀, the best president.
Ọmọ jókòó ń bá Adéọlá. Ọmọ jókòó ń bá Adéọlá. Bíọ́lá káàbọ̀ sílé o.
Káàbọ̀ sílé o.
Akọ̀wé ẹgbẹ́ wa o. Ọmọ jókòó ń bá Ìkòdú oríwù káàbọ̀ sílé o.
Kwam One, Obafemi Awolowo, T. Nnamdi Azikiwe defined as the best president Nigeria ever had. He once said that the best quality he wants in a leader is for that leader to have what you call mental magnitude. That is why one of his first pet projects was introducing free education to the southwest of Nigeria, and other geopolitical zones also benefited from it. He said that education is the passport to prosperity. He said that he wants the son of nobody to become somebody without knowing nobody. Asiwaju Bola Ahmed Tinubu has introduced the NEL Fund. The NEL Fund is a free gift to students of tertiary university in Nigeria that covers tuition and upkeep at zero interest area. It is never done in the world where student loan is given for free. That means he has listened to what Obafemi Awolowo has said. He wants the son of nobody to become somebody without knowing nobody. So that is mental magnitude. When I say mental mag, you say magnitude. So that is mental magnitude. Second of all, Asiwaju in Lagos today. That is why you will see House of Rep members or Assembly members say they want to become local government chairmen today. Because those local government chairmen impact in the territory that they govern over. They build schools, they are able to build roads, they are able to buy cars for their councillors, for their supervisors. They are able to call the bad boys and give them employment or give them contracts. That is why Lagos is safe today. How I wish other states can emulate this long foresightedness that Asiwaju has had way back in the 90s. That is what I call mental magnitude. Thirdly, America that we see today is rich, not because America has money, but America, according to JFK, is rich because it has infrastructure that makes its people rich. For instance, to travel from Lagos to Calabar today will take you a day. Asiwaju is building the Lagos-Calabar Expressway from both ends, not just from Lagos. He's also building it from Calabar to Lagos, which will make the travel time from Lagos or Calabar to Lagos less than 5 hours.
5 Yes.
That is mental magnitude. Internationally, I have been privileged to travel with him. I have seen how world leaders from Turkey to Brazil to the UAE has held him as a magician. I have seen World Bank predictions. I have seen IMF predictions. I have seen Fitch and Poor ratings. Nigeria is undoubtedly on the upward side because it has Nigeria today is benefiting because our president has mental magnitude. Finally, èmi náà ọmọ aṣíwájú ni mí. Tí n bá ti sọ fún wọn wípé mo fẹ́ nǹkan báyìí nítorí ìbò tẹ́ fi gbé wa wọlé ta jẹ́ number one ní gbogbo Nàìjíríà nídìí ìbò, nídìí party registration. Tí n bá sọ fún wọn pé ìyà ń jẹ àwọn èèyàn mi ní Ọ̀fẹ́ Ọ̀rẹ́ta o, wọ́n fẹ́ ọ̀nà, wọ́n máa fún wa lọ́nà yẹn. Ọ̀fẹ́ Ọ̀rẹ́ta Ìgbogbo ṣẹ lọ́nà abẹ́ ẹ̀ lọ́nà.
Ṣé rí iṣẹ́ wa bẹ́ẹ̀ rí iṣẹ́ wa?
Ẹ wò gbòòrò.
Ìgboro ní ẹ̀wọ̀ ṣé rí iṣẹ́ wa? Ṣé rí iṣẹ́ wa bẹ́ẹ̀ rí iṣẹ́ wa?
Ẹ wò gbòòrò.
Ìgboro ní ẹ̀wọ̀ ṣé rí.
Ikorodu North, Agbede Road, Agbede that gives us the highest vote in Ikorodu Division. We are currently doing 14 roads in Agbede. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Imota, Asiwaju has built you an 80-bed hospital. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? We are under Asiwaju's watch. A ti kọ́ ọ̀nà tó jẹ́ over 100 sí ìlú Ìkòròdú. Pẹ̀lú ìbò àti ìfẹ́ ta fẹ́ sí Aṣíwájú, ṣàfẹ́ kó padà bá àfẹ́ kó padà? Ṣàfẹ́ kó padà àfẹ́ kó padà? Ẹ dẹ̀ bá wa ṣe àdúrà fún ìyàwó wọn náà. Àwọn ni yèyé màmá ọba of Ìkòròdú. Àwọn náà wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Bí bàbá ṣe ń ṣe lọ́tún ni màmá ń ṣe lósì. King Wasiu, ẹ bá wa yẹ́ yèyé Aṣíwájú Tinubu náà sí o.
Aya Tinubu ò kárẹ̀ Olúrẹ̀mí. Aya Tinubu ò kárẹ̀ Olúrẹ̀mí. Bọ́kọ bá ti ra ìyàwó àdá. Kò yà mí lẹ́nu, kò jọ mí lójú. Ìhun tọkọ bá ṣe ìyàwó ẹni. Aya dáadáa ló ṣe é fẹ́ sílé. Ìyẹn lọ́lúrẹ̀mí ni mo gbà fún ẹ tó. Ọmọkúṣe bí àlá mo gbà fún ẹ tó. Àyà kan bí àdé mi aṣíwájú. Rẹ̀mí o.
Rẹ̀mí o.
Ìlú Kòròdú àkí ẹ. Ìlú Kòròdú àkí ẹ.
Rẹ̀.
Ayárẹ̀rú ọwà àwùjọ. Ayárẹ̀rú ọwà owó ló máa ná.
Well, thank you very much, Wasiu. Finally, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn local government chairman wa. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn assembly wa. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ senator wa. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn leaders wa. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ọkùnrin wa because ní last registration tá a ṣe, ó dàbí pé àwọn ọkùnrin wọ́n pọ̀ ju àwọn obìnrin lọ ní APC. Ẹ̀yin ọkùnrin àti ríre ìrètí. Thank you, thank you.
Thank you very much. Olórí ọmọ ọba, káàbọ̀ sílé o, káàbọ̀ sílé o. Èmi náà kọrin fólórí ọmọ ọba torí àwọn náà ti ṣe party registration sí Ìkòròdú.
Ṣẹ̀san mo kí ẹ kí ẹ káàbọ̀ sílé o. Gbogbo wa la ti ṣe registration. Mo ti ṣe tèmi, mo ti ṣe tèmi. Mo ti ṣe tèmi. A ti forúkọ sílẹ̀.
Mo ti ṣe tèmi.
Ẹ ṣé gan, Aláàjì.
Kí lorúkọ ẹgbẹ́ wa? APC.
APC ẹgbẹ́ onígbàdà gbọ́ngàn.
Ẹgbẹ́ onígbàdà wa gbọ́ngàn làfẹ́ níbẹ̀rẹ̀. Kí lorúkọ ẹgbẹ́ wa?
APC.
Ẹgbẹ́ onígbàdà wa gbọ́ngàn làfẹ́ níbẹ̀rẹ̀.
Thank you very much, Alhaji. I want to welcome my brother, my friend, Omobaladega. Thank you very much for supporting and thanks for always being with us. Ẹ àmọ̀dí tó ṣe ń ṣeré wá Kòròdú. Ẹ mo mọ bí tápò sí wà. Ẹ number 2, àbí house 2. Kò sí wàhálà, Ọlọ́run aṣọ ẹ. Now I want to call to the microphone my leader, my father, the person representing Lagos East. Lagos East Senatorial District in the Red Chamber is a man of his words. He's a promise keeper. He's somebody who promised Ikorodu, promised Epe, promised Kosofe, promised Ibeju-Lekki, and promised Shomolu since year 2020 that is going to deliver and make us proud. I want to call to the microphone a man who has been added value to Lagos State Senatorial District. I want to call to the microphone a senator who is a son of a senator. I want to call to the microphone a man who has added value to the educational sector, who has added value to the sports and youth sector, a man who has been added value to infrastructural development, a man that beats so many holes, is a round peg in round hole. I want to call a doing good senator. I want to call a senator of the Red Chamber on the red cap. I want to come to the microphone. Ọmọ Abiru Bam Bam. Ọmọ Oníbodè Abiru Bam Bam. I want to invite to the microphone my leader, Senator Mukail Adetokunbo Abiru.
Abiru gbogbo wa ń kí ẹ, gbogbo wa ń kí ẹ. Abiru gbogbo wa ń kí ẹ.
Kí ẹ.
Látẹ̀pẹ́ division. Gbogbo East lápapọ̀, àní gbogbo wa ń kí ẹ.
Gbogbo kí ẹ.
Ilé lọ́wọ́ ẹ ló wà.
Kí ẹ.
Abiru ní, Abiru ní, Abiru ní, Abiru, Abiru ní, Abiru ní, Abiru ní, Abiru ní. East Senatorial District, ọmọ Abiru ní, ọmọ
Ní.
Tòkunbọ̀ ilé lọ́wọ́ ẹ̀ ló wà.
Ọmọ
East lọ́wọ́ ẹ̀ ló wà, òmù dání.
ní.
Thank you, thank you, thank you, thank you, thank you, K1. Thank you. Olórí Ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú. Thank you very much. APC. APC.
Very good. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti wá kí gbogbo àwọn leaders wa tó wà níkàlẹ̀ ńbí. Màá bẹ̀rẹ̀ lórí chairman party wa. A dúpẹ́ pé o fi ìjókòó yìí o fi yẹ wa sí. Dẹ̀ máa wá lọ sórí gbogbo àwọn GAC leaders wa láti bàbá Ògúnlẹ́yẹ lọ sí bàbá Ọlọ́run Fúnmi Báṣọ̀run àti bàbá Ògúnlẹ̀wẹ̀, my most distinguished senior colleague. Now mo kí gbogbo àwọn imam wa tó wà níbí àti àwọn olóyè tó wà níbí báyìí náà, all the chief imam and everybody here present. And of course, all of the chairmen of the local government that are supporting me here. Thank you very much. My own brother, the Right Honorable Baba Jimmy Benson, I also salute you. And of course, my sister, Right Honorable Abike Dabiri. And of course, all of the party faithfuls that are present here. And of course, all of the other members of Lagos House of Assembly that are here. And of course, mi ò gbọ́dọ̀ gbàgbé the greatest NigerianYouth, the greatest of the greatest NigerianYouth. So mo kí gbogbo yín. And of course, the members of Lagos State Cabinet that are also here, both the Commissioner for Agric and of course the Special Advisor on Rural Development. So I once again welcome all of us. And I'm sure what I am going to say, nǹkan tí màá sọ, mo máa try láti summarize gbogbo nǹkan tí àwọn tó ti sọ̀rọ̀ síwájú mi tó ti sọ. Màá try as much as I can to summarize nǹkan tí màá ṣe nìyẹn. So, and of course, I mean, the reason why we are gathered here today is very clear to all of us. And I think in all of the conversation that my earlier speakers have said, they also. Oh my God. Okay. So, gbogbo àwọn orí adé tó wà níkàlẹ̀, mo kí gbogbo yín. Gbogbo orí adé tó wà nísàlẹ̀ mi wá, a kí gbogbo yín, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ wá fi ìjókòó yìí yẹ wá sí. And if by adventure that I have missed out anybody, please, I apologize. You are all welcome. Everybody is welcome to this gathering. And I think that the reason why we are gathered is very clear to all of us. Number one, Ikorodu is awakened. Ikorodu is mobilized. And Ikorodu is ready. And we are ready for one clear purpose. Shall I sọ fún mi purpose here? Why are we ready? So we are ready and we are here to reaffirm our support and to mobilize our people and to declare with one united voice, one united voice, to endorse President Bola Ahmed Tinubu, GCFR, for another term. Ṣé mo sọ dáadáa àbí mo sọ dáadáa? So,
Sọ̀rọ̀ ẹnu ẹ Tókunbọ̀, ayé ní mú ẹ sí.
thank you.
Torí pé múni múni kì í mọ̀ ṣá. Sọ̀rọ̀ ẹnu ẹ, ayé ní mú ẹ sí.
Ọ̀rọ̀ ẹnu ẹ.
Múni múni kì í mọ̀ ṣá.
Thank you.
Sọ̀rọ̀ ẹnu ẹ, ayé ní mú ẹ sí.
So, some people will say that it is not time yet for politics. But again, we are gathered here not because of sentiment. We are gathered here because President Bola Ahmed Tinubu is not a man of frivolous promises. He is a man of performance. From 1999 in Lagos, when others were afraid, he was bold. When others compromised, he stood firm. Àbí bẹ́ẹ̀ kọ́? When others doubted democracy, he defended it, even at a great personal cost to his person. So that is why history remembers him. That is why Ikorodu remembers him. I will always remember him for good. And that is why the Lagos model is working. And that is why Nigeria today has a leader who understands power, policy, and people. So people of Ikorodu Division, Have we ever been on the wrong side of history? Have we ever been on the wrong side of history?
No.
No, exactly. So since the creation of Lagos State, Ikorodu has always supported progressive politics. Ṣé bẹ́ẹ̀ kọ́ ni? We have never wavered and we have never betrayed the cause of progressive politics. And we have never supported failure. So that loyalty, let me remind all of us, in 2023, Ikorodu Division, alongside Lagos East, was perhaps the only district in Lagos where Asiwaju had positive net votes. Bẹ́ẹ̀ kọ́ ni, we had positive net votes of over 30,000. So the marginal loss that we experienced in 2023 was from other districts, certainly not from Lagos East and certainly not from Ikorodu. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Now, since he assumed office, what have we seen? Gbogbo àwọn tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ti sọ in different forms. But let me just summarize. What we have seen are bold reforms. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? What we have seen are tough decisions. But these decisions were necessary as much as they are tough and bold. If you look at fuel subsidy removal, this was done to stop Nigeria from bleeding. To stop Nigeria from what? From bleeding. Exchange rate reunification. This was done to make the environment business friendly, predictable, and of course, improved revenue at all tiers of government. That is what we have been seeing from the federal to the state. And I'm sure the local government chairman can also attest to this. So, and in all of this, as we make progress, and of course, everybody have talked about different infrastructure and all of that. But what I will summarize is that in infrastructure, Nigeria is moving again. Bẹ́ẹ̀ni àbí bẹ́ẹ̀ kọ́? From whether it is Lagos to Calabar Coastal Highway to railway revitalization, Nigeria is under construction. So it's like Dubai. It's like you are permanently, people like everywhere is looking like a construction site. So on security, let it be said clearly, criminals are no longer comfortable. Terrorists are being neutralized. Our security architecture is stronger, getting smarter and more coordinated than before. In education and healthcare, hope has returned. Student loans for over 500,000 students today. Everybody has they've spoken about it. Primary healthcare centers, we are having it swimming around all of us. And of course, here in Ikorodu, our roads are working. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Our roads are working. By my courtesy and by my courtesy of the Right Honorable Jimmy Benson and all of the support from the local government chairman and the state government, Ikorodu, I mean, roads are working. Our communities are opening up, and trade is moving. So that is why, even if you look at the recently concluded or about to be concluded e-registration of APC, the party, Ikorodu is what? Ikorodu is number one. So that is, for me, that is who we are as Ikorodu. That is our strength and that is our power. And so as we approach 2027, let the whole country hear this loud and clear. Ikorodu is what? Ikorodu is ready. Ikorodu is what? Ikorodu is mobilized. Ikorodu is what? Ikorodu is APC to the core. So let me repeat. Ikorodu is what? Ikorodu is ready. Ikorodu is mobilized. And Ikorodu is APC to the core. And that is why even the APC chairman, I understand, he registered here. Àbí bẹ́ẹ̀ kọ́?
Àfẹ́ni orí ẹ̀ bá dàrú ni ó fi Ìkòròdú ṣeré.
Torí pé ọmọ ọ̀gá ni Ìkòròdú kì í ṣọ̀tẹ̀.
Ọmọ ọ̀gá ni wọ́n.
Ẹ dákun ẹ má fi Ìkòròdú ṣeré.
So, in summary, under the Renewed Hope Agenda, Nigeria strongly will continue to move forward with economic stability, modern infrastructure, stronger security, agricultural transformation, jobs for the youths, and homes for our families, and social welfare that touches real lives. So let nobody deceive us. Let nobody what? Let nobody deceive us. President Bola Ahmed Tinubu has the experience, he has the capacity and the potential to finish the job that he has started. APC. So what can we give him in return? I think we can give him 4 more years. So for me and for all of us, I believe our votes are for what? Asiwaju. Our voices belong to Asiwaju, and our structure belongs to our Asiwaju. So I therefore call on everyone in Ikorodu, everyone in Lagos State, and across Nigeria, let us endorse APC. Let us endorse continuity. Let us endorse progress. And let us endorse President Bola Ahmed Tinubu in 2027. Thank you, and God bless you all.
City boy gbogbo ọ̀rọ̀ sí ọ̀rọ̀, gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀.
Thank you.
Thank you very much, our senator.
Gbogbo ọ̀rọ̀ sí ọ̀rọ̀, gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀.
Thank you very much.
Ẹtúyàyà ẹtúyàyà kẹrọ fìbò sọ̀rọ̀.
Alhaji,
Ọ̀dàmsì.
Alhaji,
Ẹtúyàyà ẹtúyàyà kẹlọ fìbò sọ̀rọ̀.
ẹ jọ̀ọ́, nísìnyí, Alhaji, ẹ máa bá mi kọrin fáwọn ọba wa. Tọ́ba ní a ṣe, àyàngbùn rẹ̀ kò dúró lójú ṣe
Tọ́ba ni mo ṣe Wàsíù Àyìndé o, kábíyèsí àyànkùnrin.
lójú ẹ̀. Tọ́ba ní a ṣe.
Tọ́ba ni mo ṣe Wàsíù Àyìndé. A tún ṣọjọ́ bí àyànkùnrin. Lásìkò yìí, à ń ṣọjọ́ bí àyànkùnrin. Tọ́ba ni mo ṣe.
Ẹ ṣé Alhaji. Ìdí tí mo ṣe ní kó kí àwọn kábíyèsí wa, mo fẹ́ sọ eléyìí for all of us to note. Nǹkan tá à ń ṣe lénìí, we have the prayer, we have the support of all the kings in the IKORODU division. I want to specifically mention their name, that what we are doing today, we have the approval and the go-ahead from Kábíyèsí Àyàngbùrẹ́n ti ìlú Ìkòròdú, Ọba Ṣótóbi. A ní láti ọ̀dọ̀ Rànádù Ọba Jíbádé Àgòrò ní Ìmọ̀ta. A ní láti ọ̀dọ̀ Ọba Sẹ̀míù Orímádégún Kàsálí láti gbogbo. A ní láti ọ̀dọ̀ bàbá mi Ọbátẹrù ti ìlú Ẹ̀gbìn. A ní láti ọ̀dọ̀ Sẹ́kùmádé ti ìlú Ìpàkòdó. Láti ọ̀dọ̀ Músòrò ti ìlú Ìbẹ̀ṣẹ̀. Ìsìwù ti ìlú Ìjẹ̀dẹ̀. Kábíyèsí wa Alátàgùrà. Adẹ̀tún ní látọ̀dọ̀ Alájẹ̀dẹ̀ ọba tuntun. Gbogbo wọn náà fi àṣẹ sí i. Wọ́n ní pé ká máa ṣe lọ, àwọn wà pẹ̀lú wa. Kì í ṣe wípé wọ́n ní ká máa ṣe wọ́n fi wálẹ̀ o. Gbogbo wọn náà wà lójú kan bá a ṣe ń ṣe ètò yìí lọ. So for the sake of the media, I want to say that we have the blessing of all the kings in the IKORODU division. All our kings are together and they are strongly behind us. Whatsoever you see us do here today is on the approval of all the traditional institutions in this division, all the political leadership, and all the indigenes and residents of IKORODU division. Thank you very much. I want to humbly invite to the microphone a senator, former senator, former minister, a former permanent secretary, a crown prince, Of our town, I want to invite Otunba, who is a senator, Otunba Kingsley Adeseye Ogunlewe, to the microphone. While inviting him, I want the number one party in the Lagos State, my father, my leader, somebody who is leading the structure of our party and leading us right, somebody who is the chairman of all the state chairmen in Nigeria, Pastor Cornelius Ojelabi, a former local government chairman, a former commissioner, a former member, Federal House of Representatives, Federal Republic of Nigeria, to please equally come to the stage. I want to also call my father, my leader, a GAC member, former secretary to Lagos State, former commissioner for education, a leader, a father, a mentor, a GAC member, Asiwaju Baba Aladura of highest order, Reuben Olorunfunmi Bashorun, to please come to the stage. And for now, I want to call a leader who has produced so many leaders, a leader who is interested in other leaders' growth, a father who derives pleasure in seeing his children grow, a father who is truthful, a father who is faithful, a father who is honest, a former chairman of our defunct party, Alliance for Democracy, a former commissioner for finance in this state, a former deputy governor to Lagos State. Permit me to introduce a prince of Ikorodu, Prince Abiodun Ogunleye, to equally come to the stage. Thank you very much as I give the mic to my father, Prince Adeseye Ọmọọba Ogunlewe.
Àwọn àgbàlagbà wọn ti sọ̀rọ̀, gbogbo wọn dúró wámúwám, wọ́n ṣera wọn lọ́kàn.
Ọmọọba alákọ̀wé. Mo kí gbogbo àwọn leaders wa látọ̀dọ̀ Prince.
Ọmọ bàbí ọdún ọmọ tógun lẹ́yẹ o, ẹ̀yin àgbà ló tọrọ ó lọ, ọba ló ti rí ẹ̀yìn fún ní gbogbo ló ṣe dúró lọ́kàn. Ọmọ tó bá ń ṣe dáadáa, àwọn tó bí lọ́mọ ní ìkẹwò kò déédéé possible kó máa bá sí dáadáa ní Ìkòròdú division. Yóò bá ṣe páwọn ọmọ ń bojú wẹ̀yìn, wọ́n ń ra wọn tó bí wọn. Ọlọ́run wá bá bàbá yín sí ẹ̀kún lẹ́gbẹ̀ẹ́ nínú ọlá ńlá, ihun tẹ́ ẹ̀gbìn tó ń yọwé atọ́fẹ́rú atọ́fọ́mọ Báṣọ̀run ọlọ́run fún mi. Bàbá mi Adéṣẹ́wé ọmọ tó ogun lẹ́wẹ́, ẹ̀yin lídà pátápátá, kàwé olùwù sọ̀yà, gbogbo yín mọ́ kí ẹkú àdúrótì látòrí tó kún bọ́, gbogbo ọmọ yín wọ́n ń ṣe dáadáa. Kò yà mí lẹ́nu láìpẹ́ bí Ìkòròdú bá jẹ́ gómìnà araba ń bí. Ọlọ́run á bá wa ṣe. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí ló máa rí, ó wọlá Ọlọ́run, Ọlọ́run á bá wa ṣe. Prince Bíọ́dún ọmọ tọkùnrin rẹ̀ ọmọba, gbogbo ìtẹ́ bọ́lọ́run ọba wí, Ọlọ́run á gbà á. Adéṣeyẹ ọmọ tọkùnrin rẹ̀, bàbá mi, Ọlọ́run fún mi Báṣọ̀run. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí ló máa rí, èyí tẹ́ bọ́lọ́run ọba sọ, gbogbo Ìkòròdú division Ọlọ́run á bá wa.
Ọlọ́run
Gbogbo Ìkòròdú division.
Ọlọ́run á bá wa ṣe.
Ṣé.
Fẹ́ kó lọ, èmi fẹ́ kó lọ. Ṣé ìwọ lọ́wọ́ ń bẹ? Èmi lọ́wọ́ ń bẹ. Tinubu lọ lẹ́ẹ̀kejì.
Ṣé ìwọ lọ́wọ́ ń bẹ? Èmi lọ́wọ́. Ṣé ìwọ lọ́wọ́ ń bẹ?
Èmi lọ́wọ́
Ṣé ìwọ lọ́wọ́ ń bẹ?
Èmi lọ́wọ́
Tinubu lẹ́lẹ́kejì.
Èmi lọ́wọ́ Lẹ́ẹ̀kejì.
Tinubu lẹ́lẹ́kejì. Àwọn àgbàlagbà sọ̀rọ̀, èmi lọ́wọ́. Àwọn àgbà wọn ti sọ̀rọ̀. Ṣé ìwọ lọ́wọ́ ń bẹ? Ọkùnrin lẹ́lẹ́kejì. Aṣíwájú lẹ́lẹ́kejì.
Lẹ́ẹ̀kejì. Èmi lọ́wọ́ ń bẹ.
Thank you. I'm sure K1 The Ultimate will join me to appreciate the Almighty God for what He has done to the good people of Ikorodu Division. And I will start my song by appreciating Almighty God. And the song goes thus. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá wa dé. A dúpẹ́ o Jésù. Ibi tẹ́ bá wa lọ. Thank you very much. Let me make a categorical statement that I am here as adopted son of Ikorodu Division. I am not here as chairman of APC. Ashipa Kaoli Olusanya insisted to see me. And I said, "Egbon, come to the party secretariat." He said no. He has a message from the traditional rulers and leaders from this particular division to deliver. I said my area is far, down, down to Iba. And he insisted. When he got to Iba, he now delivered a letter to me saying the leadership of Ikorodu Division has adopted me as a son from this particular division. And they want me to come as one of their sons to come and witness what Ikorodu Division is doing. And that is why I am here today, not as chairman of APC. Again, if you look round, the message the people of Ikorodu Division are passing today read thus: Ikorodu Division unite for 2027. That is the message. Without any sort of coloration of APC having a rally. Rather, a body united, a whole division united towards 2027. Let me start by recognizing the leadership that are here.
Members of the Governor's Advisory Council, Baba himself, a former deputy governor of the state, Prince Abiodun Ogunleye, our dear daddy, Baba Bashorun Olorunfunmi, distinguished Senator of Federal Republic of Nigeria, Senator Ogunlewe, my darling brother, Senator Abiru, members of the National Assembly that are here, the Julius Berger of our time, Honorable Jimmy Benson, members of the Lagos State House of Assembly that are here, my supporters who came along with me from Iba and beyond that are here with me, the council chairmen that are here, very, very prominent leaders from this particular division, our traditional rulers, our religious leaders. I can see the leadership of Arewa here. I can see the leadership of South South.
Welcome back from the live telecast. We'll now continue with our regular programs. Stay tuned.
Welcome to TVC Town Square Series.
Welcome to the third edition of the TVC News Town Square, our first town square of the year. And today, we confront a battle that defines our present and shapes our future, the war against drug abuse. Our theme, taking control of today, protecting the future. Join us on Saturday, the 14th of February from 2 p.m. Chairman of the National Drug Law Enforcement Agency, retired Major General Buba Marwa, former member of the House of Representatives, Shina Peller, and legendary music producer, ID Cabasa, will be joined by a live studio audience to ask and answer the hard questions and demand real solutions. With 1 out of 5 drug users suffering from drug-related disorder and over 15 million Nigerians involved in different forms of drug abuse, this is more than a conversation. It's a call to action. Saturday, the 14th of February, Studio